Ẹlẹ́ daddy.
Ìyá.
Ẹ torí 001 tó gbọ́ yẹn, kì í ṣe pé ó ń take position mummy ẹ o, torí mummy ẹ is 001 special, but original 001 rèé.
Òṣì rédèrèdè.
Ok, daddy, ẹ wò, máa bá yín sọ̀rọ̀. Mo fẹ́ jáde, mo wò pé ibi tí màá lọ ó máa pariwo pé kí n sáré pè yín níṣẹ́ gbọ́.
Kò sí wàhálà.
Yes sir.
Okay.
Okay, take care.
All right, yeah.
Yeah, bye.
Bye bye, son.
Ẹ ó dàbọ̀. Hey. Ah.
Ah, Ọlọ́run. Orí kan àgbàyà.
Ẹ ṣó mọ́ tó máa ṣe fún mi báyìí. Ẹ kíní bíi salad ni mo tẹ́ pé tó ṣe jọ ẹ̀ mi understand, ó dùn jù, mo gbádùn ẹ̀. Sáré ṣe wájọ.
Ẹ fẹ́ jẹ ń
Máa jẹ́ sè ẹ àwọlé lọ létà. Dẹ̀ máa wá bá mi yí sí orí táwọn wò lọ yẹn. Màá lè wá wò ní bedroom jẹ́. And I will be there till the morning.
Ìyálé mi, ṣé you no mind salad?
Ní kí ni mo bá yín jẹ rẹ̀ lánàá? Jẹ́ tó dọ̀ poison tó fẹ́ lọ gbé wá yẹn, lọ́pọ̀ poison yẹn papọ̀ kó gbé fọ́kọ ẹ jẹ.
Wọ́n jẹ.
Ọlọ́run jẹ́ kí mi jẹ poison láyé mi.
Poison tó ti ń gbé fún mi látijọ́ ìtí mi kú yẹn lọ prepare.
Dáradára, ẹ̀rí kan àgbáyà òṣì.
Ẹ ṣe. As e dey pain dem, e dey sweet us. Wo darling, jẹ́ kí kúkú tẹ̀lé ẹ wọ yàrá ẹ lẹ́ẹ̀kan ká tí ìwòyí bẹ̀rẹ̀ sí ní ṣeré wa overnight. Èyí àmótí.
Showing now on Almaroof Standard Studio.